Wúrà jẹ́ onínú fùfù.
Ó wà lára àwọn tí ó máa ń worship ní chapel wa níbí báyìí.
Kí ló wá dé tó parọ́ pé last week Sunday lórí last?
Tó bẹ̀rù. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa àti ẹ̀ ní àárọ̀ Sátidé tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀?
I will tell you the truth.
Ha! Ẹni tí ó rà á jẹ́ ń bẹ̀. Máa fi lákàlàkà ẹ̀rọ àbá.
Ẹ lè wo fún Wúrà.
Yes.
Gbogbo recording yẹn ló wà ń bẹ̀.
Nǹkan tó mú ẹ parọ́ in the first place, definitely you know something about her.
Jesus Christ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, justice must prevail.
Kishi, kishi o, kishi, kishi o, kishi, kishi o, kishi, meri kadi kadi ele, ani kishi o, kishi o, kishi o, kishi o, kishi, meri kadi kadi ele o, kishi o, mari ele karo kishi o, kishi o, idane ka meri kadi kadi ele o, kishi o, kishi o, kishi o, kishi o, kishi, meri kadi kadi. Where is the love? Where is the love? Oh, ilé ayé o. Where is the love? Show me where is the love? Yo, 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 yo. Ẹ̀tọ́ ti gbalẹ̀ kan, ó gbalẹ̀ kan o.
Ah, babe, look at this deep the car I told you about. I told you to go for me for my birthday gift. Ah, mọ́tò is fine. Yeah, mọ́tò yìí máa fit mi bí. Ah, ọmọ kékeré tó fẹ́ wà. Ah, ó máa fit boy yẹn náà. Ah, this is cute. Baby, baby,
Bí ẹ ti dàrú o. Torí ẹ pé ṣá, ṣo ní làákàyè rárá ṣá? Right in my presence. Mo wà níwájú ẹ báyìí, ó dẹ̀ tún wo òun wo ọmọ kékeré, ọmọ kékeré tó ń wa mọ́tò, òun lòun admire, ló ń ṣe bí ẹni tó di. Orí ẹ ó ṣe kúndùn ọkùnrin báyìí tí ẹ ta ni.
Ah, mọ́tò ni mò ń sọ, ṣebí èmi àti ẹ ti sọ̀rọ̀ mọ́tò yìí tẹ́lẹ̀.
Orí ẹ burú, orí mi ò pé ni, mi ò mọ nǹkan tí mò ń sọ. Mọ́tò ni wọ́n ń wọ, àbọ̀mọ tó ń wa mọ́tò, àwọn small small boys, àwọn yahoo boys. Wàá tẹ̀lé o, wọn bí ẹrẹ kó má tẹ̀lé, wàá tẹ̀lé wọn. Tán bá lù ẹ̀ tán, tán bá fi ẹ ṣe orí ẹ á padà burú yanyan ni. Ìta ni kíni òròpórí yóò pè ìwọ mọ̀ pé ta lára tó fi ṣẹlẹ́yà so kí wá fi ẹ ṣẹlẹ́yà ń ta tí ìwọ náà ti ṣẹlẹ́yà yẹn kò dùn mọ́ ẹ ká máa lọ. Orí ó yá wèrè ni. Tán bá bí ẹrẹ, tán bá bí ẹrẹ, jẹ́rí ẹnu mọ́tò mi, tán bá dẹ̀ bí ẹrẹ. Tán bá bí ẹrẹ kó má bàa mi. Lórí ẹ̀ òfẹ́ dúró má tó bá tó máa tó wà ní máa ẹ̀rọ tó fẹ́ kó sí ẹ.
Kishi. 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 Her name is Kishi o. Kishi Kishi o.
Ha!
Her name is
Ìwọ ẹlẹ́dàá mi, irú kí ló wá yàn fún mi báyìí?
Her name is Kishi.
Má fọkọ́ tá a mú dẹ ọwọ́, ṣé máa wá gbọ́kadà ló lé láì sí.
Ọmọ bíi tèmi àti ẹ ti ń bọ̀. How many minutes ni mo fún ẹ?
10 minutes ni, but kí n tó rí bike, time ti lọ.
Ó dà kórí ò pé ṣá. Ó dà kórí ò pé ṣá. If you are the type that keep to time, ó jẹ́ kó tí mo bóúnjẹ lórí tébù mi ni.
Ká ní pé wọn náà ò já mi lẹ̀, mi máa ti dáná by this time.
Orí ẹ ti dàrú fún sí ọ̀rọ̀ tó sọ yẹn. Orí ẹ ti pé mi ò mọ nǹkan tí mo ṣe àbí.
Lálùdé, máa calm down.
Ok, Kí yé ṣe bí ọlọ́dẹ orí.
Calm down now. Mi ì sọ bẹ́ẹ̀.
Kí wèrè mi má tún jẹun sí mi lára.
Mi ì sọ bẹ́ẹ̀, but máa take it easy, máa calm down.
Are you mad? O tún tún sọ ṣá.
Ṣáà tètè lọ dáná, má bínú.
O tún tún sọ.
Má bínú.
Sórí ẹ̀ pé ṣá.
Ah, má bínú.
Sórí ẹ̀ pé ṣá.
Má bínú jọ torí Ọlọ́run.
You take me for a joke.
I'm sorry, I'm sorry.
Does it look like I'm joking? Does it look like I'm joking?
Má bínú, má bínú.
Ó ṣunú ni. Tó bá tún wọnú lé mi, mo sì nílè jẹun nígbà tó jẹ́ kí n jẹun. Tó lọ ṣe ara ẹ dúró sójú sí tó admire ọmọ kékeré tó ń gbé mọ́tò kiri.
Mọ́tò mo admire. Tilẹ̀ tọ́ Ẹ bí padà sọ̀rọ̀ Hey!
Kò ní dá. Kò ní dá fún tiẹ̀ ta ni. Tiẹ̀ ta ni. Òpònú ara ẹ. Amukumọ́kọ. Nígbà tí kó jẹ́ kó ṣe nǹkan tó jẹ́ kó ṣe, ọmọ yahoo tó ń gbé mọ́tò kiri kọ́ ló ń admire. O tún sọ̀rọ̀. Mo rò pé o ti ṣá.
Ṣé bàbá mi, gbogbo nǹkan tí mo bá ẹ sọ ẹ jọ fi sọ́wọ́ òsì ẹ, kó má fi jẹun. Ọlọ́run wá pẹ̀lú ẹ, mo fi Ọlọ́run mo fi bẹ̀ ẹ́ ní o. Ìwọ náà kì í ṣọmọdé mọ́ o. Mo dá mi lójú pé gbogbo nǹkan tá a jọ sọ nílé, gbogbo ẹ̀ ló yẹ yékéyéké o.
Ó yé mi sá. Ẹ̀rí kò ń ṣe pé èmi náà máa ń fẹ́ dídé bínú. Ọmọ àlè nìkan ló máa rínú tí ò ní bí.
Ìbínú bíi báwo? Má fi wájú ẹ̀gbọ́n mi. Ṣé o mọ̀ pé sùúrù la fi ń ṣọkọ obìnrin ni? Ìwọ náà ti dàgbà. O ti níyàwó ńlé. Ó yẹ kó ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ẹni tí ò bá lè wo wèrè kò lè dá láyà ńlé. Gbà léni, gbò lọ́la. Ìyẹn lọ́kọ́ fi ń ṣọkọ obìnrin. Ṣé o kì í máa gbọ́ àwọn òwe bàbá wa tó máa ń ní sùúrù orúkọ ló máa ń sìnkú bàjẹ́ náà? Ní sùúrù fúnyàwó ẹ̀.
Ṣàtúnṣe.
Ṣàtúnṣe, ṣàtúnṣe, ṣàtúnṣe. Má jẹ́ kí ìyàwó ẹ̀ máa rojọ́ ẹ̀ lójoojúmọ́. Tó bá rojọ́ ẹ̀ lójoojúmọ́, báwo ni wọ́n gbogbo fúnra rẹ̀ ṣe fẹ́ ráyè sí business tó ń ṣe? Òun nìkan ló máa ro all the time. The more reason why you have to be patient. Ṣùgbọ́n mi. Tó bá ti délé, bá mi wà tó dáa sí dáadáa, kó fa ojú ẹ̀ mọ́ra, ṣùgbọ́n Ọlọ́run aṣọ ẹ lọ. Ẹ̀hẹ́n, àǹtí mi Rábíátù, ó pè mí o. Ó lóun máa ń pago ẹ ò kì í gbé, kí ló dé?
Wọ́n pè yín?
Ó pè.
Ẹ dẹ̀ gbé.
Ó gbé.
Ṣé máa ṣe pàǹtí lọ́n jẹ́ sí mi? Wọ́n ya wèrè gan.
Ìyẹn pọ̀, ìyẹn pọ̀.
Èèyàn ń dúró lókè kí èèyàn máa bí wọ́n sọ̀rọ̀ 7 hours lórí fóònù, kí ló ṣẹlẹ̀?
Ẹ ó fẹ́ bẹ̀ẹ́ wò náà ni.
Bẹ́ẹ̀ máa já wọn dànù, wọ́n máa continue ni o.
Àmọ́ but ọ̀rọ̀ alájọbí ló ń ṣe.
Ẹ má worry. Mo ti mọ ọgbọ́n tí màá máa dá. Owó mi ni máa gbé, màá máa fi voice note bá wọn sọ̀rọ̀. Wọ́n bá lè rí yẹn lò ó máa wọ̀. Èmi náà dá.
Kì í ṣí.
Yeah. Come on, frustrate yẹn.
Ọ̀rẹ́, but you and I know pé ó wà temperamental. I don't know, mo ti máa sọ fún ẹ over time pé máa ní issue tó bá ń deal pẹ̀lú baby. She is a woman, for crying out loud.
She's a woman ní kó máa wùwà tí ò ní làákàyè kí n kàn máa wòran. Ṣé èmi òpònú lèmi?
Ṣé bó ṣe wà lóye sí ṣọ́fà yín fọkànbalẹ̀?
Ṣé o fún I don't see èmi máa sọ ọ̀rẹ́ ẹ̀ mo jẹ́. A dẹ̀ ti ń bá aṣọ ẹ̀ for a while and I will tell you the honest truth. She's your wife. Obìnrin nǹkan ẹlẹ́gẹ́ lobìnrin jẹ́. You can't nítorí pé ó ṣe kó wá everything kó ló máa take personal. I will advise you just call her and make peace with her.
N ti wọ̀ ẹ́ kí n pè. Torí pé ó tún wà lórí kọ́ nọ́mbà busy.
Ẹ ṣe máa bí tó kí ó lè máa bá yàn sọ̀rọ̀ náà.
Ó ń bá yàn sọ̀rọ̀. Ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn kò ní làákàyè, kò lè já dànù kó gbé kọ́ mi.
But ọ̀rẹ́ máa ní sùúrù. Ó lè wà lórí call pẹ̀lẹ́ lómi now. Just calm down.
Kò nǹkan tí mò ń sọ ò yẹ, ó ṣe máa wà lórí call pẹ̀lẹ́ lómi, that's what I'm saying. Okay. Torí tó kọ́kọ́ waiting, torí pé ó kàn ring kò gbé.
I don't understand. Tell you what, Lalude, I don't know what you're trying to insinuate. Ó pè mí, phone mi busy. Then you should know I'm on another call.
Nǹkan tí mò ń bí ẹni kò dá mi lóhùn. For the past 30 minutes you've been on the call. Who were you talking to? Ta ló ń bá sọ̀rọ̀? That's the question.
Okay, fine. I'm talking to my friend.
Ah, orí ẹ ò pé. Orí ẹ ò pé. Ó dẹ̀ wo bó ṣe parọ́ with pleasure. Ó dẹ̀ parọ́ pẹ̀lú ìtẹ́lọ́rùn. Ó yá wèrè o. Èwo nú àwọn ọ̀rẹ́ látọjọ́ tí mo ti dá èmi ò rí kóbìnrin dá báyìí kó dẹ̀ jẹ́ pé irọ́ ló jára bẹ́ẹ̀ ní ẹ̀. Èwo nú àwọn ọ̀rẹ́ ló ń bá sọ̀rọ̀? Táyé ni àbí pẹ̀rọ̀? Because I put a call through to them and kò sí anybody tó ń bá wọn sọ̀rọ̀, wọn ì tí ì bá ẹ sọ̀rọ̀ lẹ́nìí. So who were you talking to?
Kí ló dé torí báyìí?
Bí wèrè.
Mi ì sọ bẹ́ẹ̀. Kí ló dé tó ń ṣe báyìí? No problem, Bíọ́lá tó wà l'Amẹ́ríkà ni mo bá sọ̀rọ̀.
Orí ẹ ti ah, tí ẹ ti ta, tí ẹ ti ta. Ìwọ ń bá ọkùnrin sọ̀rọ̀ lórí fóònù. Ó dẹ̀ ní gut àti parọ́ fún mi, ó dẹ̀ parọ́ fún mi níwájú mi right in my present. Sórí ẹ pé ṣá.
Kí ló dé tó ń ṣe báyìí? Ṣé wọ́n kí n gbà láti lọ́kọ ni mo gbà láti fẹ́ ẹ ni?
Bí mi dáadáa, bí mi dáadáa, àwọn olórí burúkú tó ń gbé, àwọn sugar daddy, àwọn bàbá òfò tó ń gbé kí tó máa bá wọ́n á kàn bá tiẹ̀ jẹ́ ni, wọ́n á bá tiẹ̀ jẹ́. Sórí the worst tó máa ṣe fún ẹni pé wọ́n máa jẹ́ kí n ṣe ẹ́ ní jàmbá. Ọlọ́run gbọ́, Ọlọ́run tó dá mi gbọ́, máa bá tiẹ̀ jẹ́.
Don't start today, please.
Má kí n má bẹ̀rẹ̀ wèrè mi.
Mi ì sọ bẹ́ẹ̀.
No, that's what you say.
Ma calm down. Tó lọ lọ, why you like this now?
Ó yà wèrè.
Má bínú torí Ọlọ́run. Àjọ torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run. Yéé! Mo gbára wọ́. Ẹ̀rọ pa mi jọ.
Ya.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ wo ọmọ, ọmọ tó dúdú tó ń dán jọ torí bàlàbàlà lójú mi rí. Kí lélẹ̀? Kí lélẹ̀ lójú ẹ yìí? What do you call this? Ọkùnrin dẹ̀ gbé ẹ sílé, ó dẹ̀ nà ẹ́ nà ẹ́, ó dẹ̀ ń kí ẹ kí ẹ kí ẹ, ó dẹ̀ ń kí mọ́ lẹ́sí bẹ́ẹ̀, ó dẹ̀ gbé gbogbo eléyìí sójú, ó dẹ̀ lè sọ̀rọ̀. You can't even call. Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Ṣé dandan ni? Tí ó bá wọ́n kì mọ̀ ṣe bí wàá dẹ̀ fi lè wà má bá tiẹ̀ lọ. Ṣé tipá ni? Kò dẹ̀ ní ra gbá fún ẹgbẹ́ kí nìyẹn. Tó bá ra gbá fún ọmọ pọ̀ ni. Tó bá ra ògùn fún ọmọ gbogbo ẹ̀ máa dànù ni. Ṣé olórí burúkú ni ẹni? Àbọ̀tẹ́ni jẹ́ ni ọ́, ó lè mú ọmọ, adúrú ọmọ tó rí báyìí, ọmọ tó dúró tó ṣe rí mọ̀yàn yìí, black black and beautiful, ó lè sọ di punching bag, ó lè fẹ́ bá yẹ̀ jẹ́. Kí ló ní tó sọ́dà pẹ̀ wà? Ọlọ́rọ̀ lẹ́nu, ayé ẹ̀ ò ní dá. Ọlọ́rọ̀ lẹ́nu. Tó yẹ kó máa dọ̀bálẹ̀ kó máa bẹ̀bẹ̀, ó tún ṣe o fẹ́ explain fún mi.
Mo ṣe ní kẹ́ ẹ ṣe sùúrù náà, ṣe bí ìyàwó tèmi ni.
Ah, kò tẹ̀lé ní ẹjọ́ ṣùgbọ́n mo mẹ́rù. Oya, Kishi, go inside and pack your things. We're leaving now. We're leaving now.
She won't do that.
Ayé ò ní. Ẹ́ kí ló wí?
Mi ṣe irú nǹkan bẹ́ẹ̀ ìyá.
Mo ní kò wọlé kò lọ kẹrù ẹ̀. Kí ló lélẹ̀? Ẹ gbà mí. Láṣẹ pé mo níran.
Ìwà tẹ́ ń wò yìí ò bójúmu náà.
Èmi mi níwọ̀ nìyẹn.
Látọjọ́ tí mo ti dáyé èmi máa ń gbọ́ pọ́n máa ń so yìgì ni wọn kì í tú yìgì. Ẹ̀yin dẹ̀ dédé díẹ̀ dẹ̀ wá fẹ́ tú nǹkan tọ́lọ́run.
Ah, yìgì òfò ní tiẹ̀ yìí. Yìgì ìyá ní. Béèyàn dúró ti ru yìgì ẹ̀yà á di ṣìgìdì mọ́yàn lọ́wọ́ ni. Ìwọ ní yìgì ló mú ọmọ lólùpá bẹ́ẹ̀ yẹn. Ó wá ní yìgì, ṣé dandan ni? Nígbà tí ṣe pé kò ní hàn. Nígbà tí ṣe pé ó jábọ́ látòkè. Ṣé bí wàá dé transfer wàá send ẹ̀ sáwọn family ẹ̀ tó bá ti sú ẹ̀? If you don't love her anymore, wàá dé sọ, ẹ wá mú nǹkan wá. Ó wá fẹ́ pa fún mi. Ẹ́ wọ́n fẹ́ pa wọ́n mo mú rẹ̀ wá ni o. Mo mú rẹ̀ wá lẹ́nìí. Àjọmọ̀nà tán bí owó ni. Kò sí wàhálà. Kẹ́rẹ̀ kẹ́rẹ̀ kẹ́rẹ̀. Lọ́pẹ́ wọ́n mo múra wá lọ sí rí. Mo múra wá bí mi lẹ́nìí. Lọ́pẹ́ rẹ̀ kì í gbẹ́sẹ̀ lẹ̀ níbo.
Ẹ má kásẹ̀ sórí.
Ọ̀rí ni mo wọ́ṣọ̀ jà wá ni. Mo di tó ń torí tiẹ̀ ni. Mo di káká Ní kúkú torí tiẹ̀. Tó bá jẹ́ pé ká yọ ẹ̀ṣẹ́ tira wa ni a máa yọ tira wa lẹ́nu. Tó bá dẹ̀ yẹ pé ká lura wa ni a máa lura wa. Tó bá dẹ̀ jẹ́ oní ríra mọ́lẹ̀ ní ká jọ ra wa mọ́lẹ̀. Ṣó fẹ́ pa ọmọ fún mi ni? Yes! Mo múra ẹ wá ni. Ẹ́ o fẹ́ fọ́kàn mi? Ṣó fẹ́ bá mi sọ̀rọ̀ ni? Ṣó fẹ́ lù mí ni?
Mi Lálùdé.
Ee, Lálùdé. Ò bá gbé mi kó gbé mi tán kó fi mí báyìí kó ṣubú lúkúdú kó dà mí mọ́lẹ̀. Try ẹ̀ wò. Wàá mọ̀ pé wèrè ló bá wọ́. Mo dé tán. Bọ̀dá. Kí ló fẹ́ ṣe? Try it. Try ẹ̀. Wàá mọ̀ pé lẹ́yìn ò lẹ́bi ó lára. Ó lẹ́gbọ̀n.
Ìfẹ́, àbí? Ó yẹ mi. Kì í ṣe. Ṣé kí n bẹ̀ sùn tọrọ? Mo mọ̀ pé tó bá love ẹ rárá ò lè fẹ́. Except tó bá ní ulterior motive. Bọ̀ pé ìfẹ́, mo mọ̀ pé ò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Kò ń ṣe dídùn tèmi náà kí ni kò mọ̀ kókó rìn lé ọkọ ẹ̀. Because tó bá fẹ́ lè lé mi tó kókó rẹ̀ tó tún lọ fẹ́ mi, wọ́n á bẹ̀rẹ̀ sí ń kà fún ẹ tó obìnrin ni. Àmọ́ mi lè máa wò kó pa ẹ̀ sílé. Lílù lílù lójoojúmọ́. Á pààyàn ọjọ́ kan àbí kò para ẹ̀. Gbálé mi gbà lọ́la. Tójú yẹn ò bá fọ́, á máa wo rabaraba ni.
Sister mi, mo understand. Gbogbo tẹ́ ń ṣe iná ló yé mi. Mo mọ̀ para ló ń ta yín. But fífi Lálùdé lẹ̀ kò ní lè work o. Yes now, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni pé kẹ́ ẹ support mi, ká jọ change ẹ̀. Lálùdé máa yí padà. Tẹ́ bá support mi, ó máa change.
Kí èmi àti ẹ jọ change ọkọ ẹ tó ti dàgbà tó yìí. Ẹni tó ti gíràn.
Máa change.
Láì ṣe fìfẹ́. Ká change ẹni tó ti dàgbà. Ah, ó fún mi. Wá gbọ́. Máa bẹ̀ sọ tọrọ, I'm your sister. Ọkùnrin ò kì í change. Obìnrin náà dẹ̀ kì í change. Ìwà tó bá ti gbé wọlé ọkọ àbí tọ́jọ́ fẹ́ra wọn, tọkùnrin àti obìnrin bá ti fẹ́ra wọn, ìwà yẹn náà máa ní. So you thinking you want to change him is a lie. You're only deceiving yourself. Tó bá bá sọ̀rọ̀, tó bá sunkún sí lọ́rùn, á náà ti gbọ́. 2 days, á ṣe dáadáa. Ó lè jókòó nílé kó máa fẹ́ lójú fẹ́ ní. Third day, ìwà àtúnjáde. Ń gbọ́ràn olórí ibú làwọn ọkùnrin mi, kì í ṣe gbogbo ọkùnrin. Bá ọkùnrin mi, ayé wọn ti bàjẹ́, àwọn ìyàgùn ò rí wọn tọ́. Tọ́ bá délé ìyàwó, á máa expect kí ìyàwó yí wọn padà. Ìwà ẹni tó yẹ pé lómi á wà nílé ẹ̀ báyìí, ní tó yẹ kó ṣe kò ní ṣe, á lo toilet kò ní flush. Á wá délé ìyàwó, á sọ ìyàwó dọmọ ọ̀dọ̀ kó máa bóun flush toilet tó pùpù sí. Ṣé ìyẹn make sense?
No.
Ìwà èéfín ni á rú jáde. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́. Tó bá yẹ pé o lóò fẹ́ tolerate, I understand. But ń pé kó yí padà yẹn, ọkùnrin yí padà o. Tó bá lu àtúndọ̀balẹ̀, á ní òun mọ èṣù ní èṣù irọ́ dẹ̀ ni. Ṣé most of these women bitter? Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ àwọn serial killers. Tó bá ti lè pààyàn lẹ́ẹ̀kan, tó get away with it, they would want to try it again. Tó bá tún jẹ́ lọ, it becomes an habit. They begin to try it every time. Wọ́n á wò pé okay, pattern na way of life, na my style. Ẹni tó bá máa fẹ́ mi á fẹ́ mi pẹ̀lú bí mo ṣe ń nà. Ta ni ta lẹ́rán? Kò sí. Obìnrin wo ló máa enjoy àfi ẹni tó bá jẹ́ onígbáná, tó bá jẹ́ wèrè bíi tiẹ̀ ló máa enjoy kó máa nà ọ́n. Kò sóbìnrin tó fẹ́ wà nílé ọkọ tó fẹ́ kọ́kọ́ wọn máa nà ọ́n. Ìyẹn ló ń ṣe mí.
Àǹtí mi, ẹ Lálùdé má bẹ̀rù yìí. Pẹ̀lú gbogbo drama tẹ́ ṣe fún yẹn, mo sure pé nílé tó wà yóò máa sunkún ni. Wọ́n ní tẹ́ bá tún ṣì bá sọ̀rọ̀ àbí nǹkan kan, Lálùdé máa máa change. Ó máa change. Ẹ kò bá mi try kẹ́ bá mi bá sọ̀rọ̀, ó máa change. Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ o.
O tún defend ẹ̀.
It's not like that.
Kì í ṣe Ìtẹ́ Olúwa kì í ṣe.
Ma. Ma.
Mo máa ń sọ tèmi.
Sister mi, ẹ bá mi bẹ̀.
Mi ò lè bẹ́ o, mi ò lè bẹ́ o tí mo wà lẹ̀ mọ́ tó tẹ̀ tí mo gbẹ́sẹ̀ tó gbé tébù tí mo disrespect nínú ilé ẹ̀ kí n wá lọ bẹ̀ pé kí ni?
Àǹtí mi, ẹ máa bá mi bẹ̀ for my sake.
Rọ.
Ẹ bá mi bẹ̀ wọ́n, àǹtí mi. Àǹtí mi náà.
Baby.
No, I love you. Àǹtí mi.
Jòrè ara ẹ̀ nìyẹn. Wọ́n ti lu gbogbo ojú ò ti dẹ̀. Ọlọ́run ló lára aláwọ̀ kò mọ̀ṣẹ́ ní ẹ̀ rí nǹkan.
Ẹ bá mi bẹ̀.
Ó má jẹ́ kó yẹ ẹjọ́ ẹ̀ sọ̀kalẹ̀. Ó ní fáìn mọ́ o.
Ẹ bá mi bẹ̀.
Má jẹ́ kó yẹ ẹjọ́ ẹ̀ sọ̀kalẹ̀. O ò ní fine mọ́.
Wá, kí ló ń jó ẹ lọ́wọ́ gan-an tó lè fi jólẹ̀? Kí má bínú, ọ̀dẹ̀ amínibí ni ẹran bí ẹ. Ọjọ́ ló wá síbí báyìí tí mo bá ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí àbúrò. Àṣé mo kò sọ̀rọ̀ dálẹ̀ ni, kò sí ètò wà létí.
Kò ń ṣe pé ẹ sọ̀rọ̀ dálẹ̀. Ẹ ṣáà máa bínú, máa ṣàtúnṣe sá. Máa ṣàtúnṣe.
Wàá ṣàtúnṣe. Ọjọ́ ló bá mi báyìí, àṣùṣe náà ló sọ pé ó máa ṣe. Àtúnṣe wo ló ṣe?
Mo fi eléyìí dá yín lójú pé màá ṣe gbogbo unnecessary things tó bá jẹ́ kí n ṣe. Màá ṣe lọ́tẹ̀ yìí, mi ní wúrú ẹni wá mọ́.
Èmi kọ́ ló máa bẹ̀. Ìyàwó ẹ̀ ní kó lọ bẹ̀ tó bá ti délé. Tó bá ti délé, fà mọ́ra. Bẹ́ẹ̀ dáadáa. Ok, jẹ́ kí wàá kọ́ ẹ lọ́gbọ́n kan. Èmi tí bá ti rí pé mo ti ṣe ìyàwó mi, mo máa ń ṣẹ̀ lójoojúmọ́. Kí ni máa ń ṣe? Tí bá ti bẹ̀ díẹ̀, màá fún un lówó.
Kí n fún un lówó?
Bẹ́ẹ̀ni, wàá fún un lówó ni. Wo, ìgbàkigbà tó bá ti ṣe ìyàwó ẹ̀, tó bá ti bẹ̀ ẹ́, fún un lówó. Ah, ṣé o mọ̀ pé owó lobìnrin mọ̀ ni? Òun làwọn àgbà ṣe máa ń ní tọmọdé bá rí oyin, á sàkàrà nù ni. Each time tó bá ti ṣe ẹ́, tó ti fún un lówó, wàá rí pé inú á yọ sí ẹ. Gbogbo iṣẹ́ tí wọn náà bá ṣe, á máa lọ déédéé. Bó ṣe kó rí nìyẹn.
Ó dà sá, màá ṣàtúnṣe.
Mo lò ó.
Màá mú lò.
Mo lò ó.
Màá mú lò. Ẹ ṣé gan.
Ọlọ́run wà pẹ̀lú ẹ o.
Àmín sá. Yes.
Oh, kí ló ṣẹlẹ̀?
See, I'm sorry. I'm truly sorry. See, mo mọ̀ pé mo ṣẹ̀. And it's in reoccur all the time. But trust me that I'm going to change. It's not like I ń ṣe pé wọ́n á wù mí náà láti máa, but everything will stop. And everything will be fine again. I'm sorry.
Kí ni mo ṣe fún ẹ náà? Tell me, what have I done to deserve all this? Ìwọ lórí mi ló ló fẹ́ fẹ́ mi. Then why are you treating me like this?
I know you don't deserve it to ṣe nǹkan tí ò dáa náà, but just don't worry. Things will change, everything will be fine.
Mo ti gbọ́.
Ṣòro nǹkan tí mo send sí ẹ.
Yeah, that's true. Mo rí 400,000 and I called, but nọ́mbà ẹ̀ ń sọ busy busy láti béèrè pé kí ló fẹ́ kí n bẹ́ẹ̀ get. Mo dẹ̀ ní tó bá dé, a máa máa sọ.
It's actually for you.
Me? Why?
Téèyàn bá ń ṣe nǹkan tó dáa, ẹ jẹ́ ká motivate ẹ láti máa ṣe sí. It is for your selflessness, for your care, for your love. Despite all you go through, you're still that beautiful, strong woman that I know. I know. I love you too. I'm sorry.
Are you sure?
Yeah. Sorry.
She's my baby. She be my baby. Kishi. Love me gently, oh.
It's PJ.
No be pákáleke o.
I am so happy.
Same here.
So, first I'm going to direct us to here. A toast to our love. More life, joy, prosperity.
Amen.
It's Mother's Day. No worry. Yours will come. Wọ́n náà fi inú ṣoyún.
Amen.
Wàá fẹ́yìn gbọ́mọ pọ̀n.
Amen.
Wàá bóbìnrin àbíró.
Àmín.
Wàá bóbìnrin ọkùnrin àbíyè.
Àmín.
Wàá bíbejì lọ́nà mẹ́jọ.
Ah, amen.
I can take care of that. So it's not a problem.
Amen. Amen.
Go on.
All right, pick it up.
Are you sure?
Uh-huh.
Okay, thank you. Hello, dear. Yeah? Oh, what's up? Oh, yeah, good, good. Oh, okay, all right. No problem. You too. All right, bye. Okay.
Tani you two? Shut up. Tani you two? Orí ẹ ti dàrú. You're such a fool. So because I'm here, you couldn't finish it. Finish the statement. So tí mi ò bá sí mi wá, so I love you too, right?
It's not like that. Don't give me Happy Mother's Day, ni.
Ewé wèrè wo ló ń kí ẹ Happy Mother's Day? Àwọn ọ̀rẹ́ ẹ wo ló ń kí ẹ Happy Mother's Day? Ṣé o ti bímọ ni? Ṣebí mo ṣẹ̀ṣẹ̀ ń ṣàdúrà fún ẹnì kan ló ń jẹ́ kó fi inú ṣoyún kó fẹ̀yìn gbọ́mọ kan, right? I shouldn't start, kí n má bẹ̀rẹ̀ wèrè mi. Èdè mo ṣe máa ṣe wèrè nìyẹn, so I should not start again. Why are you like this, for crying out loud? Ṣé o ya wèrè lọ́mọbìnrin ni? Tí orí ẹ burú ni? Ah! Kí ló dé táyé ẹ rí báyìí? Kí ni? Ojú ẹ̀ mo rò pé mo bẹ̀ ṣeré.
Mo kú o, ọlọ́pàá mi o. Ọ̀yá.
Mo rò pé mo bẹ̀ ṣeré.
Mo yà wá bínú, mo fi Kristi bẹ̀.
Mo rò pé mo bẹ̀ ṣeré.
Yéé!
Sọ̀n jọ, sọ̀n jọ, sọ̀n.
Ó yẹ mo give up.
Shut your mouth. Shut up. Fọwọ́ bẹnu, fọwọ́ bẹnu, fọwọ́ bẹnu. Fọwọ́ bẹnu. Àbújá ẹ ṣe eré ni.
Sùúrù ló lè ṣe o. Tójú bá farabalẹ̀ arímú. Ọ̀rọ̀ àgbà ni o. Ọ̀gá méjì kò lè darí àkànkàn o. Òkun ìhórùrù káwá rúru, ìlú bá ti lè lálejò yíyá ni yóò yá o. Ọ̀rá. Ẹ̀ka tó gbóná ń fẹ́ sùúrù o. Mẹ́ríkàrí kárí ẹlẹ́ o.
I'm sorry. I don't mean to do that. See, it's not.
Don't touch me. Don't just touch me. Stay there.
I just said I'm sorry. See, most of the time, màá ti wù níwà tán kí n tó mọ the gravity nǹkan tí mo ṣe. So trust me, from the depth of my heart, I am sorry.
Same old story.
I know it's same old story, but it's gonna change.
What have I done? Hmm? What have I done to deserve all this? Kọ́lá, kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Why?
Má bínú. For whatever it is, má bínú. Mo máa dúró, kò ní ṣẹlẹ̀ mọ́. See, for you. Okay. For you to know that I'm serious about this, take it.
800,000. For what? Kí ló kí fi bẹ́ẹ̀ ṣe?
Kò fi sọ fún ẹ pé I'm sorry.
Mo ti gbọ́, but 800,000 ti wá pọ̀ jù.
Ó pọ̀ jù. You deserve it. Kò sí nǹkan tó pọ̀ jù fún ẹ.
Thank you.
Truly sorry.
Thank you.
Wọ́n ní ikú tó máa pọ̀dẹ̀, ó wà nínú àpò.
Ikú tó máa pàgbẹ́ ó wà lọ́rùn ẹ̀bí. Kó má jẹ́ pé wèrè tó fi ṣọkọ yìí ló máa ṣekú pa ẹ́ o.
Àǹtí mi.
Bẹ́ẹ̀ ni.
Ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí náà.
Ṣé lúlù yóò wá pọ̀ ni? Ó dà o, ó jọ gàtí kò jọ gàtí, ó fẹsẹ̀ méjèèjì tí ro, ṣé kò wá máa jọra wọn ni? Lílù yìí ti pọ̀ jù náà.
Ah, tí bá kàn ṣe nínú yìí àti bínú ṣe. Ah, Lálùdé náà try o, àǹtí mi.
Alápinni ń gbìyànjú ni, àbí kí ni ń wí? Kí là ń sọ, kí ló ń sọ? Ó ń try, a ó dẹ̀ try lóòótọ́. Torí sórí nǹkan tó fojú ẹ̀ dá lára yìí, ó mọ̀ bọ́ yín sketch nǹkan tó dáa. Fine art ló yẹ kó read in school. Tó rà ń sọ̀rọ̀ ò jẹ́ kí n sọ̀rọ̀. Jọ mélòó ni wá gangan náà? Mélòó ni wá tó fẹ́ fi rẹ̀ sọ̀kò sálì kí á mọ̀? Ó dẹ̀ ṣàánú ara ẹ̀, kò ṣàánú mi. Kódà jẹ́ àṣebà. Bóyá kò bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Torí ó dà pé jíjókòó tẹjọ máa ń jókòó sílẹ̀ yẹn, bóyá máa ń bẹ́ ilé tó bá jáde tó bá dé yẹn, ó dà pé ó ti ń irritate ẹ̀. Bóyá ó ti ń rí ẹ jù sí ìfiniṣẹ́ tí wàá pọ̀ gan. So bóyá kò sọ fún kó dá ẹ lókòwò.
Kí n dẹ́ ẹ lókòwò àbí kí ló sọ? Ṣé ohun tí mo gbọ́ nìyẹn? Kò lè ráyè gbégbá aṣẹ́wó ẹ lókùnkúndùn dáadáa àbí kò lè máa ṣàwọn òṣì ẹ bó ṣe tó àti bó ṣe yẹ. Is that it?
Ọkọ mi, kò rí bẹ́ẹ̀. Respect akọ́lé wà ń bẹ́ẹ̀ ni tí wọ́n bá lọ láàárọ̀. Èmi náà á lọ, á jọ pàdé lálẹ́, máa dáná fún ẹ. Ìta máa fi ń jà yẹn kò ní síjà all the time. At least inú ilé wa lè wà peaceful.
Ẹ respect àwa ń bẹ láti ẹ̀ pọ̀ dáadáa. Ìgbà tó jẹ́ pé ńgbà tó wà nílé náà ló ṣe ń ṣe orí burúkú. Nígbà tó bá wá dúró ńlé mọ́, respect àwa ń bẹ, wọ́n á lè kò ń ṣe wọ́n máa wẹ́ ẹ wálé mọ́ sí, wọ́n á máa kẹ́ ẹ mọ́nu ṣọ́ọ̀bù. Respect yẹn náà nìyẹn. Wọ́n bá ti ní o fọwọ́ kan tébù kó ti bù ókè, ó tán, lẹ́lẹ́yẹlé bá parí òun, wọ́n á máa nà ẹ́ mọ́nú bẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Kò ń ṣe bẹ́ẹ̀, mind ẹ ṣe dọ̀tí bá ó pẹ́ ṣe rí báyìí.
Mind mi ṣe rí bí mind wèrè, àbí o mọ̀ pé dustbin ni wọ́n nǹkan ń da nǹkan gidi bẹ̀, ìdọ̀tí ni.
Mi sọ bẹ́ẹ̀.
Ẹ kí ló wá ń sọ?
Kí n kò ní ṣọ́ọ̀bù, kí ìwọ náà lọ tiẹ̀, kémi náà lọ tèmi.
So yìí tèmi ń sọ yìí ẹ dá mi pé mi ni mo dát nìyẹn, nǹkan tó ń sọ fún mi nìyẹn pé mi ò ní làákàyè, làákàyè jùnà sí mi, àbí? Èwo ló wá ń sọ?
Mi tẹ̀ sọ nǹkan.
Èwo ló wá ń sọ?
Brother alára gbígbóná. Ẹ wo brother alára gbígbóná o.
Ah.
Ṣebí wọ́n bá ní nǹkan mọ́ o. Ìpéǹpéjú làlá fìlà o. A ní wọ́n bá ní nǹkan mọ́ o. Àmọ̀fẹ́, àtúmọ̀fẹ́ àfẹ́jù.
Ọmọ tó ń yẹn lè má fẹ́ lọ naturally. I'm sorry. Mo mọ̀ pé nítorí ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ló ṣe ń fáwọn.
No. After all, ó kò try láti nà mí ni. Ó make attempt ni. No, nà mí. Kì í ṣe.
I'm sorry. I'm deeply sorry. What's you're wrong in the first place? Kọkùnrin ṣíwọ́ sókè. Kó lóun fẹ́ lóbìnrin. On my part is it's all shades of wrong. But kò ní ṣẹlẹ̀ mọ́. Ó ti jẹ́ kí n mọ̀ pé ọkùnrin máa ṣíwọ́ sókè kó lu obìnrin. Kò láfiwé méjì. Ẹranko ló ń pe irú ọkùnrin bẹ́ẹ̀. Ọmọ là ń kẹ́ lẹ́yìn obìnrin, jẹ́ kí èèyàn máa kẹ́yìn ni. Ẹ bá tiẹ̀ wá frustrate èèyàn torí ìran obìnrin ló ń frustrate ọkùnrin, why don't I just walk away and then come back when I'm more calm? It's a new life. I'm sorry.
That's okay. It's nothing serious. Kọ́ ó kọ̀ rẹ̀ mi ni. I'm fine. After all, oh, no me now. So Let's forget about it. I'm fine. I'm fine.
Can we eat now? So who's gonna say the prayer?
Oh. Hey, Baba Ladura, pray for us.
Oh, okay. Olúwa Ọlọ́run ọmọ ogun, kábíyèsí.
Bàbá.
Ní ìta bẹ̀rẹ̀ ta fẹ́ múra sọ̀rọ̀ oúnjẹ jíjẹ, má jẹ́ ó gbòdì lára wa. Jẹ́ kó rí bá ti ṣe lára wa. Jẹ́ kó rọ́nà gbégbá lára wa. Kó já sọpẹ́. A ó máa yìn ọ́. Jésù agbára wa.
Ó ti di ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí Lálùdé máa gbé ọwọ́ sókè láti nà mí tí ò dẹ̀ padà lù mí. Èyí túmọ̀ sí wípé ó ti rí èèyàn tó ń kọ́ bó ṣe ń ṣe pẹ̀lú obìnrin. Owó ò dẹ̀ wọlé mọ́. Fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ náà, ó ti lu ìfẹ́ ẹ̀ kúrò lọ́kàn mi. Ìfẹ́ ti lọ, owó ló kù tí mo ta sí. Alátiṣe mi ló máa ma ti ṣe ara ẹ̀ o. Torí owó gbọ́dọ̀ wọlé o.
Kishi, kishi. Kishi, kishi.
Tó bá lómi ló máa ṣẹja jiná, màmá nírọ́ ni. Ìwọ, ṣé kò lè dé sí Nàìjíríà kó má jẹ́ kí n gbọ́? Jọ̀nà, ṣé bí ọlọ́ọ̀bá sọ fún mi pé o ti kúrò l'Amẹ́ríkà, mi ì ní mọ̀ o. Funniest part, ìwà tún wá ya fọ́tò, ibi ló ti yá o. Wàá máa fi location ẹ̀ ṣe Indianapolis àbí kí ló máa ń pè bí ọ̀dọ̀ yín yẹn. Kò dá bẹ́ẹ̀, kò dáa.
Má bínú sí mi. Ó yẹ kí n ti bọ́ta, kí n ti lọ kí everybody. But ṣorí Popsi is all over me. Like he doesn't want to see me out. Tó bá fẹ́ jáde pẹ́rẹ́ báyìí, wọ́n ti fi ìpọ́dọ̀ Mazo ẹ̀ mò ń lọ. Mi ì mọ̀ nǹkan táwọn àti Mazo ẹ̀ gbà lọ́wọ́ ara wọn o. Popsi ò kọ̀ tiẹ̀ like ẹ̀ rárá.
Ọ̀rẹ́ mi, at this age, ṣé daddy wà ní? Ah ah, kò yẹ kí daddy máa sún ẹ mọ́. Kò yẹ kó sún ẹ mọ́ náà, ó ti dàgbà.
Dear, I can't wait to be like you. Mi tiẹ̀ lè wait kí n máa flaunt ring báyìí.
Mo má jẹ́ kí n tún ẹ, babe. Marriage is sweet. Ah! But only when you are with the right person ni o. Amen, amen, amen. Ah ah. Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, mi ò lè wait kó wá gist mi.
Ọ̀rọ̀ marriage ó gùn gan-an. Mi ì tí lè máa sọ báyìí. Kọ́kọ́ fún mi lóúnjẹ kí n jẹun ká wá bẹ̀rẹ̀.
Ẹ kì í fẹ́ prepare kọ́ wá.
Má pè. Ha! Ẹ wò, sister mi, Lálùdé tí wàá bá débi pé tó bá ná mi tán báyìí, tó bá máa bẹ̀ mí, owó ló máa fi bẹ̀ mí o. Pàápàá jùlọ owó ńláńlá. Níbi tèmi gan-an dé, èmi ò nífẹ̀ẹ́ mọ́ o. Owó ọwọ́ Lálùdé ni mo ta sí. Tí bá ti wá gbà tó tẹ́ mi lọ́rùn tí mo gba enough, àǹtí mi, máa kúrò ní ẹ̀ straight.
Tí n bá gbọ́ iye dáadáa, owó tí ọkọ yẹn fún ẹ ló ṣe ń farabalẹ̀ gba bìtì.
Ìyẹn méjì ò ṣáà ní jókòó gbẹ. Ó ti bá nà mí. Ẹ wo àǹtí mi, Lálùdé lówó lọ́wọ́ gan-an. Ẹ jẹ́ kí n gbókùn yẹn lọ́wọ́ ẹ̀ dáadáa. Tí bá ti wá gba enough money, má kàn fi sílẹ̀, èmi náà lọ start afresh, àbí kí lẹ rò?
Kì í ṣe.
Ẹ wo, àǹtí mi, má jẹ́ ń tàn yín. Mo ti gbé àwọn step kọ̀ọ̀kan kówó fi jáde, owó dẹ̀ ń jáde ń bẹ̀, ó dẹ̀ ń dùn mọ́ mi. Owó ńláńlá ni o, sister mi. Tówó bá ti pé báyìí, màá kọ́ kúrò nílé ẹ̀ ni.
So o ti fún ní license láti máa
For business, owó ẹ get.
Kì í ṣe.
Ma.
Ọmọkùnrin yẹn sọ ẹ̀dá láàbọ̀ ara o. Kí ló dé tó mú mú láyà ẹ̀ báyìí? Kí ló dé tó kúndùn owó tó báyìí? Ṣó fẹ́ para ẹni tí màmí bá wà láyé, gbogbo ọ̀rọ̀ tó ń sọ ìwọ náà ó mọ̀ pé ò ní lè sọ. So mi ní stand there. I won't tolerate it.
Àǹtí mi, ẹ máa tolerate eléyìí o, tẹ́lẹ̀ mi ò lè jìyà o.
Kí n tolerate kọ́kọ́ ẹ máa nà ẹ́?
Business.
Ṣé màmí máa gbà?
Màmí ti kú náà, ṣe bí mi àti yín la jọ ń sọ̀rọ̀.
Àìrọ́, I'm not a party to it.
Ẹ́?
Mi mọ̀ pa ẹ̀. Ma.
Àǹtí mi.
Mi ì fọwọ́ sí o.
Ah, ẹ fọwọ́ sí i.
No, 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 I'm not
Ẹ jọ, sister mi, ṣé kí n kúrò nílé Lálùdé kí ìyá máa jẹ mí ni? Ẹ jẹ́ kó wó ìpè tó wò bá pé máa lọ fi bẹ̀rẹ̀ business.
A ní mi ò gbà.
Àǹtí mi, ẹ gbà o.
Mo ní mi ò gbà.
A ní kẹ́ ẹ gbà sẹ́.
Mi ò gbà ni.
Ah, bẹ́ẹ̀ bá gbà. Ànípàdé ayọ̀.
Kìí Kìí tó bá lọ tó dá mi lóhùn, má délé mi mọ́ o. Mi ì dẹ̀ ní délé ẹ mọ́.
Hey, matter to again, oh, ìyàwó.
Kìí ṣe.
Your personality no matter to you, oh. Nítorí owó, orí fọjọ́ ọ̀la ṣeré.
Kí.
Ìwàkuwà lómi o. Ìwà támọ́ ò gbọ́dọ̀ ká mọ́ ẹ lọ́wọ́. Irú ìyàwó wo ni ká pè ẹ́? Irú obìnrin wo ni ká pè ẹ́?
Ìyàwó mi,
Ṣé nítorí owó ló ṣe sọ ọmọlúwàbí rẹ̀?
ọ̀rẹ́ mi, aláàbò mi, I will love you forever. Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláàbò mi.
Babe.
Yes, darling.
Your phone is ringing.
Jọ̀wọ́ ń speak ẹ̀, mo ṣe iṣẹ́ nǹkan lọ́wọ́ o.
Okay. Oh. Ó ti drop o. Bóyá tó bá ti pè padà, right? I put it on speaker.
Okay.
Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi alábọ̀, I will love you forever. Ó ti pè padà o.
Mo ṣe mo ṣì busy.
Okay.
Hello, baby. Thank you so much for today. I really appreciate it. I love you. Ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ká ní pé o wà tàbí o disappoint mi bó ṣe máa ń disappoint mi tẹ́lẹ̀. Ayé mi bá ti bàjẹ́. Tó bá mọ ohun tí mo lọ gbé lura, ọpẹ́ yìí mi kàn ń nà báyìí. Mo rí pé wọ́n gangan múra wá ni. Àmọ́ gbogbo àṣà olómi ló máa rí. Torí pé mo padà fọ́ ẹ lẹ́nu mo ṣẹ́rí sí. Lọ tọ́jú ara ẹ̀. Nígbà tó bá tún pàdé, mo promise ẹ, a tún lágbára jù báyìí lọ. So kí àràbà ẹ túnra mú. Kó ló má tún gbé àrírí ẹ lọ o. Ó ṣé baby, I love you. Mwah, mwah, mwah.
Hello, sir. Hello, sir. Mọ́tò là á pa yín. Mọ́tò là á pa yín. Abẹ tírélà tó ní táyà mẹ́ta lẹ́yìn. Òun lẹ máa ẹ ní sóríire. Ìyàwó mi lẹ. Kì í ṣe. Kì í ṣe. Ah! Oh! Kì í ṣe! Ah! Wo kì í ṣe. Tiẹ̀ ti ta. Tiẹ̀ ti ta. Olóṣó ni ẹ.
No.
Kì í ṣe oṣù olóṣó.
Rárá, kí ló ṣẹlẹ̀?
Oṣù ẹni tó gbé ẹ olóhùn pọ̀ nǹkan papọ̀ òun mọ oríṣiríṣi ló fi wọlé sí ẹ lára.
Ó lè jẹ́ wrong number.
Wrong number ló pè. Ah! Kì í ṣe.
Ah, mo gun ẹ̀ tèmi ti padà. Wrong number, tèmi ta wrong number ni. Rárá.
Kì í ṣe oṣù aṣẹ́wó. Kì í ṣe èyí ló máa kú.
Wrong number.
Kò sí doubt. Kò sí doubt. Kò sí doubt. Èmi mọ̀ pé ní mi ó ti di gbogbo ìdí àgbáyé.
Rárá o.
Èmi ò mọ̀. Orí ò ní sórí rẹ̀.
Ìwọ ni lórí. Yé! Wrong number ni torí Ọlọ́run.
Kì í ṣe ẹni yẹn ṣe ó ṣàlàyé bó ṣe rún ẹ. Ó ṣàlàyé bó ṣe ń fún ẹ. Ó ní sórí rẹ̀ ayé. Kì í ṣe ayé wa bàjẹ́ ni o. Kì í ṣe ayé. Kì í ṣe jẹ́. Ẹlòmíì bẹ́ẹ̀ sùn ta.
Wrong number ni.
Brother alára gbígbóná. Ẹ wo brother alára gbígbóná.
Sórí àwọn obìnrin tó wọ̀nyí, atọ́ ní sùúrù ni wọ́n. Èèyàn ní láti máa ṣe sùúrù pẹ̀lú wọn ni.
Ẹ ṣeun nǹkan. No, I feel like máa sort it.
Thank you.
So, kí ni kì í ṣe yín lálejò sí?
No, I'm okay actually. I'm okay.
Lóòótọ́ náà sọ wípé àlejò tó bá fòru wọ̀lú, igídá ló máa ń jẹ. Àmọ́ nínú ilé ti tèmi o, ẹ lè jẹ gídá. So, ẹ máa jẹun lálẹ́.
Ah, ẹ bóyá much later tí ebi yẹn kò tí ì pa mí báyìí, bóyá tó bá ti pa mí.
Okay, you know what? Mo ní ọbẹ̀ lóríṣiríṣi nílé. I'm very sure pé máa like eléyìí. Mo ní ọ̀fadà sauce nílé. So kí n bá yín boil ọ̀fadà sí kí lè fi jẹ.
Kò bá dé.
Ẹ ṣe ọ̀ṣẹ́ máa jẹ. Ẹ gbọ́dọ̀ máa jẹ o.
Kò sí wàhálà.
So darling, jẹ́ kí sáré bá wọn boil.
Ṣé tí mo ṣe sọ̀rọ̀? Ó máa ní láti máa ní sùúrù. Yóò lè fẹ́ ṣe gbogbo eléyìí dá. Èmi pa ọ̀la pa. I don't understand. When will you stop beating your wife?
Beating her as well?
Yes, because tó bá ṣe pé mo ní àǹfààní láti wá sọ́dọ̀ ilé ni mo dẹ̀ rí bó ṣe lù pé mo gbé ẹ kúrò lé ó ló mọ̀ pé o máa ti dáhùn, ó ló mọ̀ pé kọ̀ mí lọ, orúkọ mi làwọn máa pè é. Because I'm very sure pé torí ìlú yẹn tẹ́gùn wọn máa lù máa pa.
Ẹ ṣé o bó ṣe ń frustrate mi ẹ wà okay. Àbẹ́gbà kọ́ lọkọ wèrè tí mi ò bá lù báwo lórí ẹ̀ ṣe fẹ́ pé.
Ọlálódé, can you just hear yourself? Ẹgbà lọkọ wèrè fún obìnrin. Fún obìnrin. Ó ẹgbẹ́ ìbàjá àwọn ó lọ sí kó wọn kò fi kó máa ó ṣe kó lọ máa já wrestling gbà.
Ṣé ìwọ lè lù mí? Ọ̀nà norms ó lè lù mí. Àbí èyí tí mo lù ẹ́ nígbà tá a wà ní school, ta ló gbà ẹ́ lẹ̀?
Ẹ àánú ò ṣe mí, ó pé ayé ìgbà yẹn nìyẹn. Máa lù tiẹ̀ bàjẹ́.
Nísìn.
Máa lù tiẹ̀ bàjẹ́. Ẹni bá fojú àná owó kọ ẹbọra ló ń bọ́ láṣọ. Máa lù
Ẹbọra máa padà bọ́ ẹ láṣọ. Máa lù ẹ táwọn ẹbọra máa gbà ẹ́ lẹ̀. Mo mi ì mọ bọ́n ṣe fẹ́ ṣe.
Mo ti still ọ̀sẹ̀ mi ṣáà máa sọ fún ẹ, it is not, kò make sense. I will just advise you as a man, kò take anything láti padà lọ sílé, kó mú kó lọ make peace pẹ̀lú. You are man enough to make peace at your home.
Ẹ sà. Ẹ dákun, ẹ fún mi one sec o. Bó bá dọ̀tún la máa tún rèlú òyìnbó fádà fádà. Ẹ sà. Ó yá, só múná wá.
Múná kankan wá o.
Ẹ bá ń gbójú síbi iná rẹ̀ bẹ́ẹ̀ bá ti rí iná nìṣẹ́ jẹ mọ́. Ó yẹ ṣẹ́ẹ̀kì ẹ̀ só sáná wọlé.
Ok, ó ti múná wá báyìí.
Àṣetì ò sínú sí Elédùmarè. Ó yẹ sáná sí i. Ó fèlè ẹ̀.
Ẹ.
Ó yẹ tuntun sá sí. Ẹ sá. Ẹ rẹ́sẹ̀.
Ti dáhùn.
Ẹ rẹ́sẹ̀ dáadáa. Àṣetì ò sínú sí Elédùmarè. Èmi mo gbé yín débẹ̀.
Tó máa lọ kú mọ́ mi lọ́wọ́. Ìyẹn ló máa wà lálẹ́.
Ìyá yín náà tẹ́ gbé wá ní ó ti ṣiṣẹ́.
Ẹ̀yin sí wàhálà.
Ẹ wò.
So màá ṣe sọ́ọ̀tù owó ẹ̀ bá ṣe máa ń ṣe.
Ẹ sà, actually èmi ò tiẹ̀ fẹ́ cash. Mo prefer transfer.
Okay.
Ah, ayé ń ṣe mí lórí ọ̀rọ̀ cash.
Kí ló rí?
Èmi ò lákòójọ. Táwọn arábára bá dé ọlọmọdé àṣà agbáko ẹ̀yìn náà gbà tí kí n gba 10,000 yín pin tán ni. Gífèwé ìbáyé mi jẹ́.
Ẹ ó wà òkè, ó láwọ́ nìyẹn. Ó láwọ́ nìyẹn.
Ẹ̀yin Ẹ sà, ọ̀rọ̀ wà.
Wo, a máa rí ẹ. Ok, ṣé o lè?
Kó má bàa lé ni. Sẹ́rí ẹ̀yin, ẹ má bínú, ẹ dákun, mo fẹ́ gbà yín ṣẹ́jú díẹ̀.
Go straight to the point. Kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ló fẹ́ sọ?
Lálẹ́ ìjẹta.
Ok.
Mo pe ìpè kan ni. Kẹ́sì mọ́ wo Kàfáyé olóbùkún ọmọ VGC kan mọ́ pàdé. Ó ní Lagos boy nìkan lòun lè fẹ́. Bẹ́ẹ̀ mi ṣe háàtì fún un. Mo máa ń ṣèkó ńgbà mi tẹ́mi àti ẹ̀ bá jọ ń sọ̀rọ̀, mo sì máa ń ṣe ìbò. So Kàfáyà ń lọ wá wá mi wálé tẹ́mi àti ẹ̀ tájọ tí mo fi kankan rẹ̀ fọbọ́. Bó agbára wa gbàgbós gbàgbós gbàgbós, Kàfáyà náà yìn mí lọ́mọkùnrin. Kàfáyà bá padà lọ sí ilé rẹ̀. Èmi wọ́n wò pé kí n má ya aláìmoore o. Mo bá ní kí n pe Kàfáyà kí n fún follow up pé Kàfáyà bò ní o, so ti délé o. Ah, eré tó bá mi ṣe, mo gbádùn rẹ o. Àbákọ́ ti kọlù. Nígbà òdàlẹ́ àná nù Kàfáyà bá pè mí padà pé èmi ò móore. Mo lòun lòkulò, mo lòun bí omi òjò. Èmi ò lè pè òun pé thank you. Ṣé wọ́n wà ń jọ́ mi? Ah, Kàfáyà mo pè oúnjẹ ta. Ó lé mi ò pè òun, mo bá lọ gbé nọ́mbà tí mo pè sí Truecaller. Nígbà tí ó gbó kọ wá ló bá di okọ̀ yín. Mo wá realize pé màdámù mo pè. Kó tó di pé ọ̀rọ̀ wọn wà da ilé rú lèmi fi ní kí n pè yín kí n ṣe àlàyé fún yín tí ẹ mọ̀ pé gbọ́kọ̀ wà lónìí.
Nọ́mbà ìyàwó mi ló pè.
Gbogbo ohun tí mo sọ fún Kàfáyà àsọdọ̀ mọ̀dámù ló bọ́ sí.
Ṣé ò ya wèrè?
Rárá sà.
Bó ló ti rí nọ́mbẹ̀?
Ẹ̀yin náà lẹ send ẹ̀ fún mi lọ́jọ́ tẹ́ ẹ ní kí n lọ bá wọn wọkọ̀ ṣọ́ọ̀bù.
Nọ́mbà ìyàwó mi ló pè.
Ẹ̀yin èmi mo pè wọ́n lálẹ́ ìjẹta.
Olórí burúkú ni Aliu.
Olórí.
Aliu, o ti bà nǹkan jẹ́ o. O ti bà nǹkan jẹ́ o.
Ẹ sà, èmi wá ní ẹnìkan pè mí, ẹni ń gbé mi sépè. Ẹ bá ń sọ fún ẹni igun àborídé pẹ̀lú ni mi mọ́ yá wèrè kẹ́ni.
O ò ní ṣoríire. Àbólórí burúkú ni igun ẹ tó ń dèpè. Èpè tó ti mú ẹ, àbóló tí ẹ á ta ni.
Ah, àtọwé mi.
Èmi ni mo gbé ṣáwọn èpè yẹn náà.
Sẹ́yìn ni.
O mọ̀ pé èmi ni mo gbé ṣáwọn èpè yẹn.
Jọmọ ṣẹ̀kẹ̀ ní pé pọ̀ gbàgbára mi.
Tí á ta ni. Nítorí igun ẹ̀ tó igun ẹ̀ ò tún forí dèpè nù mọ́, tó bá jẹ́ bọ́lá ń ṣe dẹ́ ẹnìyẹn mú yí padà.
Ṣé o yẹ tó yẹ kádà alẹ́ yìí ni? Àṣẹ ẹ fẹ́ fi mọ́tò gbá mi ni? Ẹ ká ìnáwó. Ọ̀pọ̀lá. Mo dágbé ńlé gbére fáwọn ìyá mi, ìyá mi ò ní rè. Ọ̀gá madam.
Aliu, Aliu.
Mo gbádùn ojú yín bí ṣe ń dán gbìnrín bí ewòdì.
Àwo ò ṣe jàre.
Ẹgbẹ́ ẹnu yín ló wù yìí.
Kí n tiẹ̀ pẹ̀lẹ́gbẹ̀ẹ́nu tó yá padà sórí iṣẹ́ tó kàn. Aliu, ó ṣe é. Mo gbádùn iṣẹ́ tí mo rán ẹ, ó jẹ́ dáadáa. Ah, Aliu, tí ẹ ò ní bàjẹ́. Mo rèrè iṣẹ́ yẹn.
Èrè.
Ah, èrè tó pọ̀ ni mo rí o.
Ó wọ́ọ̀kì.
Ó wọ́ọ̀kì.
Ẹ rówó.
Mo rówó.
Bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún mi sẹ́mu pé mi náà tètè grab copy. Èmi ẹ̀ ń ṣeré tó bá dọ̀rọ̀ acting. Ó dẹ̀ jẹ́ kí n fún yín biography mi. Ọ̀yọ́ mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò ayé mi lọ́dọ̀ àwọn àgbérákò. Àwọn àmọ́ ń sọ àwọn pákéńké dìkéńké pákéńké dìgbà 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 gidigidi dìgbà pàkún tàràdìgbà.
O ò lè ṣe kó má pa mí lẹ́rìn.
Àwọn àgbérákò àwọn ni mò ń bá ṣeré lókìtì. Mo tàkìtì débi pé mo ti kán lọ́rùn rí bẹ́ẹ̀ ṣe ń wo mi.
Ah, pẹ̀lẹ́.
Mo wá ń gbàdúrà pé bàbá actor kan mo fẹ́ pàdé kí bàbá wọn tè mọ́ mú mi jáde. Mo wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé mo fẹ́ pàdé àgbàkò.
Ah, ọlọ́mọdé pàdé àgbàkò.
Àti aṣọ olúmọ mọ̀ ń sọ. Ìpè kí n tiẹ̀ mọ́ bá wọn act o, kò bá wọ́ọ̀kì. Wọn náà bá ti dàgbà pé wọn lè mọ ṣe gbé wọn fún mi kí n tọ̀gbọ́n tọ́ sí mọ́ ti ń gbà. Mo bá tún wá àwọn ọ̀dọ́ àdékọ́lá káàkiri. Èmi wá wọn pé mi lè mọ rìn káàkiri wo ṣé kúkú lọmọ ṣiṣẹ́ mẹ́kò nígbà orí bá ṣe gangan tó yẹ pé iṣẹ́ tí mo yàn láàyò ni èmi ti àwọn pípọ̀. Nígbà tẹ̀gbá tí wà sí mo kílẹ̀ àbí kílẹ̀?
Ó kílẹ̀, ó gbìyànjú. Ah, iṣẹ́ jẹ́ o ṣe.
Àmẹ́yìn náà dá mi dúró ọ̀pọ̀. Torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ìgbàdúrà kí n ní káàṣì lọ́wọ́. Ayé mi ò bá ti bàjẹ́ síbí. Obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo ti gba nọ́mbà rẹ̀ níbi tí wọ́n. Èmi fíríkì fíríkì. Ń ti so fún gbogbo wọn tí ń ti ba ayé ara mi jẹ́. Ń mọ̀ sunkún lọ lé ni.
Má bínú pé mo dẹ dúró. Mo mọ̀ mọ̀ má gbé mọ́tò kúrò lé ní Uber mo gbé torí kọ́ má bàa trace ìrìn mi rárá rárá. Má bínú. Má bínú.
Madam. Madam.
Kò sàmì.
Ẹ wá ṣọ́ra fún lúlú o. Torí ìjọ́ tí lúlú ọba yẹ̀ yín tán.
Gbẹ́nu sọ́ọ̀n tó ti rówó tí mo ṣe sí ẹ.
Owó. Mi ò tí ì rówó o.
Ó yẹ kó o ti rí i nígbà tí Uber máa já mílẹ̀ mo ti ṣe.
Yé! Wàsóre.
Ó yẹ kó gbàjú bẹ́ẹ̀ lọ kéèyàn tó gbé pè kó tó heart kó tó ṣe gbogbo ẹ̀. Wàsó yẹn kéré gan.
Owó èpè ní lóòótọ́. Ah, ọkàn mi sì balẹ̀. 50,000 pọ̀. Àbí nígbà tí Bíjímà award bá fún yàn ní best continuity. Ẹ wá gbọ́ bàtà. Tẹ bá tún wá nídìí acting. Tẹ fẹ́ kọ́kọ́ yín ó bá ọkùnrin kan lórí yín tí ń fọ́ yín lọ́wọ́, ẹ dákun ẹ pè mí.
Darling.
So how you doing?
Fine. Mo fẹ́ bú ẹ pé ṣé tí ẹnìkan ló lọ bù wá?
Ìgbà mo ti rí gbogbo tí wọ́n ra kẹfẹ́ fi ṣe wà lórí tó ń bá tì pẹ̀lú kí n kọ́ agbé tiẹ̀ wá.
In fact, I need to change battery. So cheap. And darling.
Yes, baby.
I have something very important to tell you.
Okay. What would that be?
Okay. Remember our wedding anniversary?
Next weekend?
Yes. You know, mo wá ń wò wípé ká invite Kìṣí àti Ọlálùdé kan wá bá wa ṣe.
But hold on. Ṣé o ever rò pé máa gbàgbé wedding anniversary wa?
Ọkùnrin mi máa ń gbàgbé, you know, àwọn aláṣẹ wọn máa fi pa jí pé, "Ah, tomorrow is our wedding anniversary."
Babe, kindly stop that. You should know me by now that you are all I've got, darling. You're my priority.
Okay.
And speaking of nǹkan tó sọ sí, sorry, babe, I understand what you're trying to do, but fine, both of them are our friends, but ó ṣe jẹ́ ká jẹ́ pé ká ṣe nǹkan wa within ourselves. You don't understand. You know, privacy is power. See, babe, lórí ọ̀rọ̀ tó bá mi sọ lẹ́ẹ̀kan yẹn, Mo understand what you're trying to do. But see, babe, I want you to understand something. This has always been about us. Tí gbogbo ayé bá wá tó máa pè mí àtẹnulé, I've got you, you've got me. You understand? And fine, both of them are our friends. But I'm just thinking, why tá kò ṣe ṣe láàárín àmì àti ẹ?
Darling, 2 years ago, a ṣe láàárín àti ẹ náà ni. Last year, a ṣe láàárín ara wa náà ni. So bí èyí táwọn èèyàn bá wá bá a celebrate, ṣó bad ni?
Yeah, babe, I understand you.
Ah, no, no,
No, do you know what, babe? Do you know something? Ṣé o mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ pé obì tó bá farapamọ́ ló máa ń gbó? And there is a saying that privacy is power. You understand? I just love us to have our privacy. Like, èmi àti ẹ, it's fine. See, you alone, I'm fine. That's just it.
Mo ti gbọ́, but darling, èmi ò feel pé ká máa dá ṣe fúnra wa, ká máa dá ṣe fúnra wa every time. Jẹ́ káwọn náà wá pẹ̀lú wa kan celebrate. Àbí now?
Okay, babe. Kó má dàbí pé I'm trying to make all the decisions at all. You know, àjọ máa run home ni. Okay, this is what I'm gonna do. Let me just think about it. Let me digest it. Kí n rò bóyá I can invite, bóyá reason that my invite wà cogent.
Think about it again.
Babe, I promise you. I promise you I'm gonna get back to you.
Are you sure?
Maybe you should trust your baby now.
But good news, ní kí n gbọ́.
Baby, can you put some respect to my name? You know, You know I've got You know I've got you.
Good news. I know you.
Okay, don't worry. Eh? Happy wedding anniversary in advance.
In advance. So, this time around.
yeah, Let's chase in advance.
This time around, my kids.
Test me now.
Where is the love? Show me where is the love?
More love.
Ẹ̀ka ti gbalẹ̀ tán, tán, tán. Ó gbalẹ̀ kan o. I don't know where to turn to. But maybe I should hold on, oh. Hold on and watch. Hold on and observe. Ìkànnì o, kìsì o, kìsì o, kìsì o, kìsì o, kìsì. Èrè àdìkà yẹlé o, kìsì o, kìsì, kìsì o, kìsì o, kìsì. Èrè àdìkà yẹlé o. Mo ní sùúrù ló yẹ ká lọ ṣe ara o. Sùúrù ló lè ṣe o. Tójú bá farabalẹ̀ ariwo, ọ̀rọ̀ àgbà ni o. Ọ̀gá méjì kò lè darí àkànkàn o. Òpin òrùrù káwá rúru, ìlú bá ti lè lálejò yíyá ni yóò yá o, ara. Ẹ̀ka tó gbóná fẹ́ sùúrù o. Mẹ́rí kárí kárí èlé o. Kìsì o, kìsì o, kìsì o,
Kí ni mo ṣe fún ẹ? Ṣé mo mi rí nìkan tẹ́lẹ̀ ni?
Ìwọ.
Kí ló tó ń tẹ̀ mí kiri? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣe?
Mo ní láti gbé ìyàwó mi sílé. Kì í ṣí tí wọ́n gbé sílé yẹn. Ṣé wọ́n máa sọ pé ọmọ kò ti lọ́kọ kan tẹ́lẹ̀?
Kì í ṣí níyàwó tiẹ̀.
Ọmọ kò ti bímọ. Àbí ìgbà tí wọ́n lọ lé wọn, ó sọ fún ẹ pé èèyàn kan ti wá fẹ́ o tó fẹ́ ní ṣùlọ́kà.
Ló ṣe ń tẹ̀ mí kiri, ló ṣe ló ṣọ́rọ̀ ẹ̀ kó wá pa mí ni.
Ok, ṣọ́rọ̀ èmi kéwìn wá pa ẹ́ ni.
Ṣọ́rọ̀ ẹ̀ kó wá pa mí ni.
Kékeré nìkan tí mo ṣe fún ẹ yìí. Ládùúgbò ṣe kún kẹ máa gbẹ̀yàwó níyàwó nìkan lẹ mọ̀ gbogbo ṣe rí. Wo ọ̀rọ̀ tí mo sọ fún ẹ ìmọ̀ mi ni ẹ o. Kékeré nìkan tí mo ṣe fún ẹ yìí o. Kékeré ni o.
Kò sí wàhálà. Di kíkí ẹ mú sórí pé ká èèyàn ní ẹ ṣá. Tó bá ní káwọn èèyàn ré jáde, kò jẹ́ kó bọ́sà o. Wà á dé jókòó sínú ilé, wà á máa ṣe bí èèyàn rẹ, bí pé èèyàn ti tán. Ìwọ ò ń ṣàdúrú nǹkan tó tó yìí,
Òwúrú wà tó tó yìí. Ah, inú máa jí o, inú máa jí o. Ìwọ ti ní oyún fún èèyàn, o ti bímọ síta rí, o dẹ̀ ń bá mi gbélé, mi ò dẹ̀ mọ̀.
How is that even possible?
Are you mad? Mi ò mọ nǹkan tí mò ń sọ ni.
Wèrè wo nu? Ẹ máa ní sùúrù. Kí ni báyìí?
Àbí wo ló o tún wá mi débi?
Èmi tún wá wọ̀ débi.
O tún tẹ́ mi débi?
Èmi tí ò rẹ̀ débi. Ṣé wọ́n mọ̀ pé ibi tí nǹkan ọ̀rọ̀ bá wà, ibẹ̀ lọ́kàn ọ̀rọ̀ máa wà ni?
Ṣòro ṣòro rí burúkú tó ṣòro rí burúkú tẹ ẹ lọ bára yín kẹ bá kó sí ara yín lọ.
Get the hell out of my house.
Èmi wá sílé ẹ. Ẹ̀ẹ̀kan tí mo sọ fún ẹ pé nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ part one. Part two tí mo sọ fún ẹ pé ó ń bọ̀, òun ló ti dé yìí.
Bọ́dà, bọ́dà, ṣàlàáfíà níṣẹ́ wà òkè ṣá? Kí ló ṣẹlẹ̀? Ṣé tipátipá ni ẹlẹ́fẹ́ fẹ́ mi? Mo ní mi ò lè fẹ́ yín pé mo ti lọ́kọ. Kí ló wá dé tẹ máa ń fàdà lé ọkọ mi kiri? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Baby, calm down now. Má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìfẹ́ tí mo ní náà ló ń jẹ́ máa ṣe gbogbo wàhálà tí mo ń ṣe. Báwo ló ṣe ń ṣe báyìí? Dá fún mi ká má bẹ́ẹ̀ wá kí o kúrò lọ́dọ̀ èyí tó ń nà ẹ́ lójoojúmọ́ yìí. Báwo ló ṣe ń ṣe báyìí náà?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, irú òfin olórí burúkú wo nìyẹn? Ṣé fẹ́ lé mi kúrò ní ọkọ ni? Ṣé àwọn kan tẹ́ ṣe ń sìn criminal offence lọ́n pè? Mo lè fi ọlọ́pàá gbé yẹn, ṣé má má fàdà lọ́kọ mi kiri?
Ẹ má bínú, ọlọ́pàá lè mú mi pẹ̀lú àdá tí mo máa bí. Mo give up nígbà yẹn. Mr. Man, onílọ́kọ̀ onílọ́kọ̀, ìyàwó tó ń wo ìyàwó gidi ni o. Àwa ti ń da aláàmú tipẹ́tipẹ́ pé a fẹ́ fẹ́ tó bá yẹn pé ìyàwó létí ò gbádùn ni wọ́n máa ti máa ṣiṣẹ́ ń ta tó kọ̀ dúró síbi tó ń ṣe bí ajá kiri àdúgbò. Gbogbo research tó wà òkè.
Mi sọ̀rọ̀ sí wàhálà Ọlọ́run.
Gbogbo research tá a ṣe ń pa ẹ̀ náà, wọ́n ní bóyá máa ń pariwo kiri, máa fẹ́ fún kiri àdúgbò nìyẹn. Wọ́n ní tó bá ti dé báyìí, tó bá ti ń pariwo, gbogbo àdúgbò ló máa mọ̀ nǹkan tẹ́jọ́ ń fà nílé. Ṣáà take care, kó tọ́jú ẹ̀ dáadáa. Ọkàn wa ò tí kúrò lára ẹ̀ náà.
Ẹ wá ẹ wọ́n rí ibú kò ní yàrá.
But normally tí ó bá ṣe pé bí nǹkan ṣe jẹ́ Ọlọ́run pé mo ah ha.
Kì í ṣe.
Ma.
Mo rántí pé mo sọ fún ẹ pé mi ní débi mọ́. Àmọ́ kó ọmọ ìyá tó sọ èmi àti ẹ̀pọ̀ kò ní jẹ́ ń dúró nílé. Torí mo mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn ò tí ì jáwọ́ ń bẹ̀.
Àǹtí mi, ẹ má jẹ́ ń tàn yín, mo ṣe ń ṣe mi tí jáwọ́. Mo sọ fún yín pé mo ní target now. Sister mi, 10 million ní target mi. Mo dẹ̀ ti wà ní 6 million two. With time, ó máa ń pè now. Kẹ́kọ̀ọ́ fún mi ní little time, mo ṣáà sọ fún yín.
Ó mà burú o. Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀mí ara ẹ̀ ò jọ ẹ́ lójú? Tí bọ̀bọ̀ ìbá lu ẹ̀pà kí 10 million yẹn tó pé kan. Irú yín tẹ máa ń ṣe báyìí, ẹ kí n padà mí target yẹn. Bẹ́ẹ̀ ni.
Àǹtí mi, ẹ dúró ná, ṣé wá ṣépè fún mi ni? Èmi máa make ẹ̀, èmi ò dẹ̀ ní.
Ṣó wà ókè ṣá?
Mo wà ókè, àǹtí mi.
Ó ti lè dìde dúró bá mi fà á sìn.
Nígbà tẹ́ fẹ́ support mi, mo ní mo máa make it very soon. Kékeré ló kù. Mo ti wà ní 6 million. Yes.
Kill yourself.
I can't die.
Tí ẹni mo ń bẹ̀ sọ. Tó bá dẹ̀ ní kí n gbẹnu sàn, máa gbẹnu mi sàn. Tó bá ti lu ẹ pa, kẹjọ para yín, kẹjọ sinra yín.
Kò lè lù mí pa. Tẹ́ bá ní mi ní miss target yẹn lójú yín, à tójú bá ń kan yín, bí a kẹ́ máa lọ, màmí tẹ̀lẹ́yìn yín.
Èmi kì í ṣí. You are very stupid.
I'm not stupid.
You are very very stupid
girl. I'm stupid. Kí ló dé now? Ah ah, it's my life, for crying out loud. Kí ló ṣẹlẹ̀?
It's your life.
Yes.
You want to live it.
Yeah.
Live it. Mo kàn fẹ́ kó mọ̀ ni pé bíyàn bá mú mi lámọ̀jù, àpá lórí.
Really?
Tó bá dúnjẹ lájẹjù, kò ní lè sùn.
Wọ́n àǹtí mi, kí ló tẹ̀ ṣe báyìí? Kí ló tẹ̀ ṣe bí ọmọ kékeré ní ìnà ẹ bẹ́ẹ̀ fine? Ẹ dẹ̀ máa ń pòwe, ẹ dẹ̀ máa ń ṣe bí àwọn ìyá arúgbó yẹn. Why now? Ẹ dẹ̀ ń ṣe bí arúgbó.
Èmi ṣe bí arúgbó.
Yes, sis.
Ohun tí mò ń rí bí mo ṣe dúró yìí, tó bá gun orí igi tó ga jù lágbàáyé, ò lè rí. Wàá rántí ọ̀rọ̀ mi jọ.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Mo sọ bẹ́ẹ̀ fáwọn kan bíi tiẹ̀ báyìí, wọn ò gbọ́ ni.
Àǹtí mi, máa ra mọ́tò wá fún yín o. Máa ra mọ́tò wá fún yín. Ẹ ń lọ nísìnyí. Ok, bẹ́ẹ̀ ẹ ṣáà máa já.
Name is Kishi. Kishi, Kishi, yeah. Her name is
Ẹ ṣé gan-an, mo really appreciate. Ah, in fact, gbogbo drama kìíní, ẹ̀yin gan ló yẹ kó máa pè ní drama king. Ẹ ṣé gan.
Madam, ẹ nígbà tí dúpẹ́ ìṣẹ̀lẹ̀ gbé fà wá, àwa dẹ̀ gbọ́dọ̀ deliver.
Ẹ mọ̀ pé tẹ bá fáwọn aṣẹ́, owó tẹ bá fà lánàá fi ń live, tá fi ń ṣe fine boy ń gbòòrò. Ẹ jọ, tẹ́ ẹ bá fáwọn aṣẹ́, báwo la ṣe fẹ́ live?
Ah, ẹ̀rí yẹn sọ, ẹ̀rí yẹn sọ bọ́ ẹ̀dùn láàrin èmi àti yín. Níbo lèmi àti yín tí mo ra tẹ́ ti fún mi lóyún tí mo fi bímọ?
Ẹ mọ̀ pé ẹ ti bímọ fún mi rí. Glamour ni, tó bá yẹ pé Yorùbá fíìmù lẹ̀ ń wò ń sìn. Bíi glamour nínú fíìmù ni, gbogbo nǹkan táwa máa ń kó sínú iṣẹ́ wa nìyẹn tí gbogbo ẹ̀ máa fi ń ní weight. Nígbà sọ fọ́kọ yín pé ẹ ti bímọ fún mi, ọ̀rọ̀ yẹn lè máa mú lórí.
Ah, ẹ ṣé.
Bóyá jẹ́ nìyẹn.
Ẹ ṣé.
But mi ì tí ì rà lá.
Mo ti ṣe kí n tó kúrò nílé rárá, ó yẹ kó ti wọlé bí a network.
Ẹ sure?
Trust me.
Ẹ má yẹ ká sọ di tòótọ́ o.
Ó máa wọlé. Ẹ ṣé gan, mo appreciate.
Tàbá dẹ̀ tún ní mi tó tún lè jẹ́lé.
Ọ̀ má pè yín, ó yẹ kẹ́ trust mi. Ẹ ṣé sà. Ọ̀rẹ́ mi, ó ti mọ́ jẹ́ ṣe díẹ̀ o, ó sì wà lára ẹ̀.
Oh, serious? Ó ń jẹun, ó tún ń rojọ́. Níbo ló fi table manners ẹ sí?
Ọ̀ table manners ẹ̀ má gbàgbé yẹn sílẹ̀. Irú mi ìtẹni tó máa lọ síbi kan tó máa bọ́ fọkàn balẹ̀ tó máa máa jẹun, mo ní láti smart èmi yé mi.
Ṣáṣá ṣì ń lọ síbi tá à ń lọ lọ́jọ́ Sunday.
Ah, à ń lọ o. Ṣé o mọ̀ pé ọ̀rẹ́ ọkọ mi ló ń ṣe wedding anniversary? So wà important fún wa láti lọ. Ó dẹ̀ máa fún wa àti ọkọ mi ní opportunity láti ti ríra lẹ́ẹ̀kan sí, torí mo ti sọ fún pò wà round. Gbọ́gbọ́. Wo. I'm off. Yeah.
So quick. Ó ṣàmùpá ṣáà ń jáde.
Ah, yín ò ní lè work. Tó bá fẹ́ ká jọ jáde, o máa ní láti pe ọkọ mi. Kò ní pẹ́ dé, mo dẹ̀ ní láti dáná. Ire o.
Ọ̀gá o. Good love o.
Her name is Kishi o. Kishi Kishi o. Her name is Kishi. Kishi Kishi yeah. Her name is Kishi o. Kishi Kishi o. Her name is Kishi o. Kishi Kishi yeah. She's my baby. She be my baby. She's my baby. She be my baby. Kishi. Love me gently, oh, no be wakaliki, oh. Gbà lónìí, gbà lọ́la, ràbọ̀ràbọ̀ ni ó máa wò. Ìyẹn tí kò bá fọ́. Ìyẹn tí kò bá fọ́.
How are you? How you doing? Good, great. Well, ẹ wo, ẹ jọ̀ọ́ máa ṣe tí I'll be right there. Let me see my friend. Ọ̀rẹ́. Hi.
How far now?
Sure.
How you doing?
Good, good. Congratulations. You know. Crazy, oh. You guys are doing well. Beautiful. Wow. Ah, that's a nice cake.
So,
Hey, Olúwa. So, like I said, you know, it's always a very good one. Yeah, it's good. Okay, very your picture now. Okay. Ọ̀gbẹ́ni kámẹ́rà yìí náà. Okay.
Thank you. Thank you.
Ah, àwọn guys yìí. Àwọn guys tó ń bá ya fọ́tò yìí. Ṣé kí n shock ẹ?
Shock pé kí ni?
Ìyàwó mi ló invite wọn.
Báwo ló ṣe máa ní ìyàwó ẹ̀ ló invite? Ṣé o mọ ẹni tó ń bá ya picture yẹn ni?
Èwo ni?
Bọ́bọ́ yìí ti bí ẹni tó ń bá wa lẹ tiles nìyẹn náà.
Ok, ah, màá bí wọn bọ̀.
Ó ní ìdí memory card o.
Lẹ́nu sàn, ọkàn mi fò ní mi ò mọ̀.
Alẹ́ ìbò wa ní ìyàwó sáré jump to conclusion.
Kò ń ṣe pé mo jump into conclusion.
Láàárẹ̀ ò balẹ̀.
Alábà oníre yọ o.
Gbogbo dédé wa táwọn àbíbà ìlàbò níre yọ o. Ọjọ́ dáadáa lè mi.
Hello. Ṣé mo wọn? Ó dá mi lójú pé ẹni yóò ń ṣe family. Ṣé mo sọ fún ẹ? Mo ló máa invite ẹ, mo mọ̀ pé òun ló invite ẹ nìkan ni.
Ló máa invite ẹ.
Àlọ́ òun ni mo. Orí kì í ṣe òpè, mo mọ nǹkan tí mò ń sọ, kì í ṣe senseless gan sẹ́ẹ̀. Òbí kì í ṣe ń ṣe.
Kí ló ṣe?
Ìwé ní Starboy ṣe wo bó ṣe ń rẹ́rìn, wo kì í ṣe bó ṣe ń fẹ́ mi. Ẹ wo kì í ṣe, ẹ wo kì í ṣe. Kì í ṣe.
Kí ló ṣe? Ọ̀rẹ́ mi ò gbádùn o.
Òbí kì í ṣe ṣe ń rẹ́rìn.
Ṣé wọ́n fẹ́ kó máa díjú ya picture ni?
Ó ti pọ̀ jù náà. Kì í ṣe kí.
Ọ̀rẹ́ mi ò gbádùn o, ó fẹ́ o. Ní ilé ní ọjọ́ anniversary mi, ọ̀rẹ́ mi tó kí ló ṣe?
Èmi náà fẹ́ lọ bá ya fọ́tò.
Picture tó ìwọ
Mo fẹ́ bá ya fọ́tò. Àìtí ó ti pẹ́ ta ti ya.
Má kérésì.
Mo fẹ́ bá ya fọ́tò.
Má kérésì mi.
Ọkú ẹ kú. Ó ti tó. Ẹ ṣe tán. Ẹ ṣe tán. Àwọn náà fẹ́ snap.
Mo ń ya fọ́tò lọ ń bí.
Ẹ fẹ́ ṣe sí frame ni lẹ́yìn ya. Ẹ kú, ẹ jẹ́ káwa náà bá ya fọ́tò. One after àwọn ẹlòmíì náà ní láti yà.
Akúdédé ni ó. Akúdédé ni ó. Akúdédé ni ó.
Ẹ ṣé ọkú, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́.
Yeah. You've been smiling all over and taking pictures like that. Orí ẹ̀ bù. A máa yà lọ, ṣé o ti gbọ́? Máa yà lọ, nítorí orí ẹ̀ ti dàrú. Orí, are you stupid? Everybody tó kàn wá nǹkan ló kàn, ah ah. Kí ló embarrassing? You ló embarrassing. Kí ló embarrassing? Sórí ẹ̀ pé ṣá.
It's not, this is wrong. I don't like it.
What is wrong?
I don't like it.
Lalude, why are you like Oh, no.
Babe.
O tún wá jọ ń ṣe báyìí, ń ṣe báyìí. You want start babe?
Oh God, I can't even see.
If you want to see me for what? Mi ò fẹ́ bàjẹ́ kó fojú ẹ̀kọ́ mi láyé ẹ̀. O stupid ṣá.
Hey! No, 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 I'm sorry.
I'm done here, man.
Sorry.
You want to leave?
Ha! Hello, big sis. Hey! Tẹ́ bá rí nǹkan tójú mi rí lénìí. Èmi Kìṣí àti Ọlálùdé la máa jọ jáde. Could you believe pé ní public, Ọlálùdé dè kí ọwọ́ bọ cake, ó dẹ̀ fi ra Kìṣí lójú. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Ah! Ah, big sis, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Ẹ̀yin náà ṣàmọ̀ pé mo wà ní Naija. Ẹ pè mí. Ẹ má bínú. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́. I'll put a call through immediately when I get home. Thank you, ma.
Ibi ni mo ní kó òun ṣunú ni tó ń tàdí mẹ́yìn bí àgbò ṣó yọ ni. Come here.
I'm sorry.
Ẹ kí ló táyé ẹ ní bó ṣe rí yẹn? Kí ló dé? Ṣáfi ṣe ni ṣó ní nǹkan kan tó jẹ́ kán ṣe fún ẹ nígbà tó fẹ́ marry tí wọ́n ṣe fún ẹ ni? Ó láwọn ètùtù tẹ máa ń ṣe ń dilé yín tó fi ní máa ṣẹlẹ́yà. Torí òtún rọ́kùnrin tó pé mọ́ arọ́.
Kò rí bẹ́ẹ̀.
Lẹ́tújọ́ ṣe ah kí ló ẹ ní ìgbọ́rú, ó yà mí lẹ́nu gan.
Rárá, kó má dàbí pé mò ń ṣègbéraga.
Ìgbéraga lè ṣí ìwọ jẹ́sà ni àbí celebrity yẹn.
Má bínú, má bínú.
Ah, ó dẹ̀ tún gbé wá bá mi patí nìyẹn náà jẹ́ yín gẹ́ ló sọ wọ́n báyìí ló ń fẹ́ yín èsì.
Má bínú, má bínú.
Jò kí ló bẹ́ẹ̀ kí n má bínú sí náà pé kí n má lè lù ẹ́.
Náà jọ.
Àbí kó tún ní irú ẹ̀ ní wà.
Àti gbogbo ẹ̀ pátápátá ni, jọ. Jọ.
Súnmọ́ mi. Súnmọ́, kí ló sá fún mi fún?
Mi.
Òpònú ni, kí ló mú báyìí?
Yé mo kó.
Kí ló sá fún mi fún sí? Kí ló mú? Èṣe ẹ̀rọ pò ní. Ókè bó ṣe ṣubú sí èmi lọ. Dìde, dìde, dìde. Kí ló mú ẹ? Kí ló mú ẹ tó ń ṣẹlẹ́yà? Òpònú, èmi ló ń díbọ́ fún. Èmi jọ́mọ àná. Gbogbo àwọn eré táwọn àbúrò mi ṣe ní kékeré tí Àìmọye, àìmọye. Dìde, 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 òpònú. Eré kìí má ti burú o. Èmi ló ń díbọ́ fún. Èmi ló ń díbọ́ fún. Mo nà ọ́ lẹ́ẹ̀mí ìgbà kankan Jésù máa gbélé bì. Èmi ló ń díbọ́ fún. Dìde. Kìí ṣe.
Kìí ṣe. Ṣé wọn bẹ́ẹ̀ ṣeré ni? Nítorí ìjọ ṣubú sí ló ṣe mí. Kìí ṣe.
Kìí ṣe. Kìí ṣe. Yé. Mo gbé.
Your personality no matter to you again. Torí owó.
Bí Kìṣí ṣe pàdánù ẹ̀mí ẹ̀ nìyẹn. Títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò sẹ́nikẹ́ni tó mọ ibi tí ọkọ ẹ̀ wà. Òkú Kìṣí wá di nǹkan tó lo ọjọ́ 5 gbáko nínú ilé nígbà tí òórùn gba gbogbo àdúgbò kan ní gateman wá ké gbàǹjarè. Ọlọ́pàá wá. Òkú Kìṣí wá di nǹkan tí àwọn èèyàn ò lè súnmọ́ nítorí òórùn. Ẹ gbọ́ ná, ṣé ikú ìfẹ́ ni Kìṣí kú àbí ikú owó? Ìbájẹ́gbà tí nínà yìí ti pọ̀ jù ní ilé ọkọ, Kìṣí ti kúrò ní. Ò bá dẹ̀ ṣì wà pẹ̀lú wa báyìí. Ìtẹ́ Olúwa Kìṣí, good night.
Tí bá jáde kúrò nílé látàárọ̀ tí máa fi dé lálẹ́, ẹ̀mí rẹ̀ ló máa ń jẹun náà.
Báwo ni ẹ ṣe kàn ẹ́?
Ẹ kí ni tí mo gbélé tó ń ṣe?
Mo fẹ́ lálejò.
Àlejò owó ni ẹ?
Kate, school daughter mi.
Ìwọ ni.
Hello.
What the hell was that?
Wọ́n ní kò jẹ́ olégungun ni, wọ́n ní kò sọ̀rọ̀ lẹ́ran díẹ̀ wà bẹ́ẹ̀.
Ó ṣàjẹ́ pé méjì obìnrin ò máa sí.
Mo gbà ẹ́ sílé tán, ó wá ń ṣe kùrùkẹrẹ pẹ̀lú ọkọ mi káàkiri.
Ṣé mi kúndùn obìnrin tó yẹn?
O ò kúndùn obìnrin, o kàn ń kun wọ́n ni.
I'm a strong woman. You can't beat me.
Her name is Kishi, oh, Kishi, Kishi, oh. Her name is Kishi, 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 yeah. Her name is Kishi, oh, Kishi, oh. Her name is Kishi, oh, Kishi, Kishi, yeah. She's my baby. She be my baby. She's my baby. She be my baby. Kishi. Love me gently, oh, no be wakaliki, oh.